Kára lé o, ẹ rè wá, òun là ń kérò ọ̀nà. Èmi náà ni o, ìyá àlàáfíà. Orúkọ mi ò tí ì yí padà o. Èmi ni Bísọ́lá ọmọ Agbájé lórí ètò Ìgbé Ayé Àlàáfíà. Mò ń sọ fún yín lẹ́ẹ̀kan sí pé gbogbo ilé wa àti ìdílé wa àti ẹbí àtọmọ wa, àlàáfíà la ó fi gbégbé ayé wa. Tẹ́ ò bá gbàgbé nínú ìgbé ayé àlàáfíà èyí tí mò ń bá bọ̀, èyí tí mo dá májẹ̀mú fún wa wípé mo sì ń padà bọ̀ lórí ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni, torí pé tí ẹ̀ẹ́dẹ̀ ò bá dùn, bí ìgbẹ́ nílùú rí. Nígbà tínú ilé ò bá dùn, báwo la ṣe fẹ́ rójú láti tọ́mọ sọ́nà tó yẹ kọ́mọ ó gbé? Gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí ìyá tàbí bàbá tí tó yẹ kí wọ́n wà papọ̀, ṣùgbọ́n tí wọn ò sí papọ̀, ọ̀nà wo náà fẹ́ fi gbà tọ́mọ sọ́nà tó yẹ kí ọmọ gbé? N tí mo sọ fún wa níjọ́sí nìyí tí mo fi sọ wípé Ọlọ́run ló ń bẹ̀dá tọ́mọ. Ṣùgbọ́n ń tán sáyé dà, ń tí wọ́n sọ ayé dà tó jẹ́ kí olúkúlùkù ọmọ ó di oríṣiríṣi síta. Ah, mò ń gbà ládùúrà lónìí lórúkọ Jésù, a ò ní bá wọn lọ́mọ ní títì. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àti ọkọ àtìyàwó, ẹ jẹ́ kí a máa fi ìfẹ́ àti ìṣọ̀kan ká máa fi bára wa gbé. Ohun tó lè jẹ́ kí a jèrè ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa nì. Ẹ wo gbogbo àwọn tó ń ṣe lórílẹ̀ wa lórílẹ̀ ní, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nígbà tínú ìdílé wọn tò, òun làwọn ọmọ wọn fi wà níbi tán wà. Lórúkọ Jésù, àwọn ọmọ wa wọn ò ní di garawa. Lórúkọ Jésù, àwọn ọmọ wa wọn ò ní yàyàkuyà. Ẹ̀mí tí ọkọ àtìyàwó tí wọ́n fi wá máa gbọ́ra wọn yé, tí ìdílé wọn fi dìdílé aláyọ̀, tí àwọn ọmọ wọn fi wá máa mókè, Ọlọ́run á wá bá mi fi sínú ọkàn wọn. Lẹ́nìí yìí tí mo lè mú wá ní, ṣùgbọ́n mo tún bọ̀ láì tí ì pẹ́. Ẹ máa fojú sọ́nà fún ìgbé ayé àlàáfíà. Ẹ